Ìwàyà Makoko, ìwàyà Makoko, Makoko ìwàyà, ìwàyà Makoko. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run ṣàánú ayé mi. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Makoko ìwàyà,
Ìwàyà Makoko.
Ìwàyà Makoko, ìwàyà Makoko, Makoko ìwàyà, ìwàyà Makoko. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run ṣàánú ayé mi. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Makoko ìwàyà, ìwàyà Makoko. Ní Makoko ìwàyà,
Ìwàyà Makoko.
Ìwàyà Makoko, ìwàyà Makoko, Makoko ìwàyà, ìwàyà Makoko. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Níbi tí n bá ti wà, Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run ṣàánú ayé mi. Ṣàánú ayé mi. Makoko ìwàyà, ìwàyà Makoko. Shall I be? Where shall I be? Where shall I be when the trumpet sound? When it sounds so loud? Where shall I be? Where shall I be on a day? Níjọ́ tí ìpè bá dún, Níjọ́ tí trumpet bá sound, Níbo ni màá wà?
Níbo ni màá wà? Níbo ni màá wà?
Níbo ni màá wà? Níbo ni màá wà? Níjọ́ tí ìpè bá dún, níjọ́ tí ìpè bá dún, níbo ni màá wà? Níbo ni màá wà lọ́jọ́ náà? Níbo ni màá wà lọ́jọ́ náà? Níbo ni màá wà lọ́jọ́ náà? Yéé! Kí leléyìí o? For God so loved the world that he gave us his only begotten Son, that whosoever believe in him will not perish, but have everlasting life.
Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, kó má bàa ṣègbé, Ṣùgbọ́n kó ní ìyè àìnípẹ̀kun.
Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Everything that is happening now, they are all signs of end time.
Àmì òpin ayé ni o. Corona, corona, corona.
Corona, corona, corona.
Bíbọ̀ Jésù Kristi ó ti súnmọ́ etí ilé.
Is the coming of Jesus Christ. Is nearer.
Mò ń sọ fún yín o.
I'm telling you.
I dey tell you now, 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 now.
Mo ń sọ fún yín nísinsìnyí.
Jesus is coming back again.
Jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì.
Hear me and hear me well well.
Ẹ gbọ́ mi dáadáa.
Jesus is coming back again.
Jésù ń bọ̀ lẹ́ẹ̀kejì.
Jésù máa ń padà bọ̀.
Jesus is coming back.
Ẹ, àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn. Hey! Yéè.
Pásítọ̀, ìsúnmọ́, ìsúnmọ́.
Ẹ ṣé tẹ́ gbé mi dìde o. Ta ni ìwọ? Ó yá, identify yourself.
你王中转，下方光有有中转，想东吗？想东有中转讲想 东中转，你莫我天呐！
Mo gbé èdè wo rèé? Mo kú o. Gbọ́ eléyìí. Ó yá, interpret your language.
Èmi?
Interpret now, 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 now.
Ọlọ́lá jùlọ. Èèyàn kan ṣoṣo tí gbogbo èèyàn pè ní jọmọ, Mr Virus aka COVID-19.
Now you are talking. Ó tó ń bẹ̀. Tá a bá gbé COVID-19 sílẹ̀, tá a bá gbé Jésù sílẹ̀, ọjọ́ tí COVID-19 bá pẹ́ títí, ó ń bọ̀ wá expire ńjọ́ kan, wàá ní ìgbẹ̀yìn. You will come to an end. Padà. Mo ní kó padà. Mi ò sá, má tì mí sẹ́nu tírélà, mi ò sá. Ó yá, à, ẹ̀yin ẹ̀ ń wò mí ràn. Jésù ò ní jẹ́ n ṣubú. Irọ́. Aha, aha, ní orúkọ Jésù.
Ní mo yọ̀
Ṣubú lulẹ̀. Ní orúkọ Jésù. Ó yá, ṣubú. Ní orúkọ Jésù. Ó yá, ṣubú. Ní orúkọ Jésù Kristi. Ṣubú. Ní ṣubú lulẹ̀. Jésù ti.